Àṣìlò agbára ní Dàpọ̀ Abiodun fẹ́ẹ́ máa lò lórí àwọn alátakò òṣèlú – Sẹ́nitọ́ Ìyàbọ̀ Anìṣúlọ́wọ́. Sẹ́nitọ́ Ìyàbọ̀ Anìṣúlọ́wọ́ ti fẹ̀sùn kan Gómìnà Dàpọ̀ Abiodun lórí bó ṣe ní ó fẹ́ẹ́ máa lo àṣìlò agbára lé àwọn alátakò olóṣèlú lórí nípìnlẹ̀ Ogun, èyí tó sọ pé ó túmọ̀ sí pé ọkùnrin náà kò le rárá àti pé ọkàn ẹ̀ kò balẹ̀ lórí ìbò gómìnà tó ń bọ̀ lọ́dún 2023. Obìnrin náà sọ̀rọ̀ yìí lákòókò táwọn àgbà ẹgbẹ́ òṣèlú ADC nílẹ̀ Yewa Àwórì ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn lórí bí wọ́n ṣe ní Ọmọọba Dàpọ̀ lo agbára ẹ̀ lé àwọn ọba Àwórì lórí nípa bí wọ́n ṣe lọ fòfin de Ọlọ́tà tìlú Ọ̀tà, Ọba Adéyẹmi Abdulkabir Ọbalánlẹ́gẹ́ àtàwọn ọba ilẹ̀ Àwórì láti má ṣe jẹ́ kí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Olùbíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ, olùdíje gómìnà fẹ́gbẹ́ òṣèlú ADC nípìnlẹ̀ náà. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ìpàdé ọ̀hún ni wọ́n sọ pé olùdíje gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC yìí fẹ́ẹ́ ṣe pẹ̀lú Ọlọ́tà àtàwọn ọba Àwórì ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, àmọ́ tí wọn kò jẹ́ kó wáyé mọ́ láì nídìí kan pàtàkì. Ìwádìí fi yé wa pé láàárọ̀ ọjọ́ náà ni wọ́n sọ pé wọ́n wọ́gi lé ìpàdé ọ̀hún lẹ́yìn tí wọ́n ti wà ní ìmúrasílẹ̀. Kódà, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ti wà ní agbègbè Ọ̀tà ni wọ́n ti wà ní ààfin Ọlọ́tà tí wọ́n sì ti ń kọrin lóríṣìíríṣìí tí wọ́n fi fẹ́ẹ́ pàdé olùdíje wọn yìí. Bírí ní nǹkan yí nígbà tí wọ́n gbọ́ pé ìpàdé ọ̀hún ti forí ṣánpọ́n. Èyí ló sì fà á táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n wà níbẹ̀ ṣe ń fi èpè ránṣẹ́ síjọba pé àwọn ló lo agbára wọn láti má jẹ́ kí ìpàdé ọ̀hún wáyé. Nínú ọ̀rọ̀ Sẹ́nitọ́ Anìṣúlọ́wọ́ ló tún ti sọ pé ìtìjú ńlá àti ẹ̀dùn ọkàn ló jẹ́ fáwọn pé àwọn ọba àlàyé tí wọ́n wà níkàáwọ́ àṣà ní Gómìnà Abiodun tún fẹ́ẹ́ máa fọwọ́ òṣèlú mú mọ́lẹ̀. Ó ní lára ìjákulẹ̀ tún ni eléyìí tún mú bá ẹgbẹ́ òṣèlú APC pátápátá, àti pé ó fi hàn pé ọkàn wọn kò balẹ̀ lórí ìbò tó ń bọ̀, tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti dabarú gbogbo ẹ̀. Ó ní èyí tó jẹ́ kí ọ̀rọ̀ náà tún burú jù ní àṣìlò agbára tó ní Dàpọ̀ Abiodun lò ní Ogun West láti má jẹ́ kí àwọn ọba àlàyé Yewa Àwórì gba ọmọ wọn lálejò lórí ilé wọn. Anìṣúlọ́wọ́ tún fi kún ọ̀rọ̀ ẹ̀ pé gómìnà tó dènà ọmọ bíbí Yewa Àwórì tó ń díje fún ipò gómìnà láti má rí àwọn ọba ẹ̀ ló wà ní Ìjẹ̀bú lọ́jọ́ náà pẹ̀lú àwọn ọba tiẹ̀. Ó wáá parí ọ̀rọ̀ ẹ̀ pé àwọn kò ní í gba gbogbo èrò tí Abiodun bá ní láti fi pa ẹnu àwọn alátakò olóṣèlú mọ́ nípìnlẹ̀ Ogun.